Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Tó bá ti gbé sọ́rùn, people will love it. And ilé ìdẹ fine, aṣọ yẹn kún, people will love it. Ra àwọn nǹkan tó bá wà unique, má lọ máa copy èèyàn. Copy copy ò dáa. Then let me now tell you something. Má wò ó pé bóyá ọjà ẹ tó ń tà yẹn, bó ṣe ń tajà yẹn, má wò pé ò ní lọ́ta o. Tó bá ń tajà dáadáa, ó máa lọ́ta. Tó bá ń change ọjà ẹ títà, ó máa lọ́ta. Tó bá ní unique things, ó máa lọ́ta. Tó bá ń táwọn nǹkan tó bá ń ta ò bá kọ́ mọ̀, ó máa lọ́ta. Tó bá tún wá ń ta ọjà tí price ẹ bá wálẹ̀, ó máa lọ́ta. So what you need to do is you have to be focused. Don't lose focus. Má wo èèyàn. Tó bá ti ń wo èèyàn, ò ní ṣiṣẹ́. Tó bá ń wo nǹkan táwọn èèyàn bá ń sọ, ò ní ṣiṣẹ́. Tó bá ti wà determine fúnra rẹ̀, tó yẹ pé business ẹ yẹn, tó mọ̀ pé business, I want to do this business, Ọlọ́run àrùn mi lọ́wọ́, jẹ́ kí n ṣe. Òkò ń ṣe pé à torí ọjà yìí, torí mo rí pé Modúpẹ́ Sàlámì ń ta ọjà yìí, èmi náà gbọ́dọ̀ ta. No, you understand? Má yẹn kọ́. Tó bá jẹ́ pé ọjà tó ń ẹ̀ta fúnra ara ẹni tó ń ṣe pé bí àtòrí orí pé à Modúpẹ́ Sàlámì ọjà tó ń tà yìí, èmi náà sì má ṣe yẹn. You just remain focused, kó máa tajà tiẹ̀, kó dẹ̀ máa ṣe kó tó bá ti ń ṣe àwọn nǹkan tó yẹ kó ṣe, ò ní ṣubú. Nǹkan tó yẹ kó ṣe rèé: má fi owó púpọ̀ sórí ọjà. Tó bá ti ń fowó púpọ̀ sórí ọjà yìí sìn, bóyá èèyàn ó fẹ́ ra, ẹni yẹn fẹ́ lọ ra kíní ìsìn, same thing, ó rí for 10,000 lọ́wọ́ ẹ̀, ó wá rìn síwájú, bóyá o ti ta tiẹ̀ fún, o ti gbowó lọ́wọ́ ẹ̀, ó wá rìn, ó wá rí same thing exactly tí ò sí yàtọ̀, ó wá rí for 5,000. Ṣé mọ̀ pé ẹni tó ra ọjà yẹn, ẹ mọ̀ pé ó máa ṣépè? Ohun tí ò ní jẹ́ képè já ẹ̀, number one, tó bá jẹ́ pé ọjà yẹn bó ṣe rí ló ṣe tà, kó ṣe pé wá léèyàn jìbìtì. Ẹ mọ̀ pé ẹlòmíì tó ń rajà, tó bá ra ọjà lọ́rùn, alólórí burúkú wúmà yìí, owó tó gbà lọ́rùn yẹn ìfìrìgbìn, máa yìí má ti ya wèrè kẹ, kí ni tí mo rà? Ẹ mọ̀ ẹ̀zálẹ̀ náà ni ẹ rí iye tí mo rà. Ọkùnrin yìí ìfìrìgbìn, èpè tó bá ṣẹ̀yẹn, èpè díẹ̀ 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 ó máa ń jàyàn. Tó bá ti fi wọn bówó sí tẹ́ èèyàn tó bá wá ṣépè, tó bá jẹ́ pé bó ṣe ra ọjà yẹn, tó bá ẹlòmíì ra ọjà ní ọ̀wọ́n, ó máa dọ́wọ́ ẹ̀ lọ́wọ́n, ohun tó bá ṣàrà ló máa tà. Irú àwọn èèyàn bẹ́ẹ̀, tẹ́ bá fi wọ́n ṣépè, èpè ò lè já wọn, èpè ò lè já wọn. Bọ̀ àwọn kan bìlì ẹ̀yìn kan, ẹ máa pẹ́ ọjà yìí, ọjà ìfàyàn 10,000 múra, wàláì àwọn èèyàn alárí mọ́ 100,000, ó ti pọ̀ jù, ó ti pọ̀ jù. Tó bá ti fi wọn bówó sí, you will continue to prosper, prosper, prosper. Prosperity ló matter. Lórúkọ Jésù, ojú òní tèmi àti yín. Ẹ̀yin tẹ́ bá fẹ́ lọ sí China yẹn, tẹ́ bá ti rin àwọn ìrìn yín, ibi tẹ́ fẹ́ ra nǹkan, àwọn nǹkan tẹ́ fẹ́ rà, if you ask me to assist you, màá assist ẹ, màá assist ẹ pé ok, ẹ fẹ́ ra àwọn nǹkan báyìí, ibi báyìí ní kẹ́ gbà, ibi báyìí ní kẹ́ gbà. Even nǹkan mo lè ní kó múwèé dání kó máa kọ́lẹ̀, tàbí kí n ti sáìpù ẹ̀ fún ẹ, torí ẹ pé ní ìwé àtúbàdé ò lè sọnù, àfi tó bá follow nǹkan tí mo ní kó ṣe. Tó o bá yí ẹ gan, o lè béèrè lọ́rùn pé ibi báyìí ni mò ń lọ, bó ṣe máa lọ gan wàá débẹ̀. Tó bá fẹ́ ṣẹ́wó ní China, má ti sọ bí tó ti máa ṣẹ́wó fún ẹ. Tó bá débẹ̀ yẹn o, ibi ẹni bẹ́ni yẹn ṣe rí o, ibi tó máa wọ̀ kó tó nǹkan tó máa rí tó máa fi rí ẹni yẹn, má ti júwe fún ẹ. Tó yẹ pé kò sí owó ẹ̀ ò lè sọnù, kò ń jí owó. Kí n lọ sí China nígbàgbà, kí n máa lọ sí China nígbàgbà. Tí n bá ti ń dọ́dọ̀ ẹni pé mo fẹ́ ṣe, ibẹ̀ mo ti ń ṣẹ́, tí n bá ní cash mo fẹ́ ṣe, ibẹ̀ lẹ́tí mo ti máa ṣe exchange owó mi. Owó mi máa pé, á ti máa kẹ̀, kò dẹ̀ ní jí owó yọ sílẹ̀. Ibẹ̀ yẹn ó pè mí. Bọ̀ irú èmi, náírà mo fi ṣe business mi. Èmi àti dọ́là ò lọ́rọ̀. Náírà mo fi ṣe business mi. Náírà to RMB ni. Tí má máa ṣẹ́wó, náírà to RMB ni. Má ti fún ẹni tí mo fẹ́ fún lówó, má ti fún náírà, má gba RMB. Mo lè má rí gan sójú báyìí. Á kàn wá bá mi transfer owó síbi tí mo fẹ́ transfer owó lọ ni. Báyìí sọ fún pé send money to this account, send to this account, send to this account, ó ti tán. So lórúkọ Jésù, ojú òní tiwa. Àwọn ọ̀nà tẹ́lẹ̀ gbégbà bó ṣe lè ṣe business wọ́n tó wà l'abroad, tó máa ṣe business in China, because Chinese máa fún ẹ ní owó dọ́là, dollar rate ló máa fún ẹ. Tó máa ti pa Amẹ́ríkà lọ́nà kínní ló wà, Europe ló wà, dollar rate ló máa fún ẹ, tàbí kàn fún ẹ pounds rate. Tó bá dẹ̀ ti gbà báyìí, gbèsè ló jẹ́, ó lè rí ta. So gbogbo ẹ̀, àwọn ọ̀nà yẹn téèyàn máa rìn tí ò fi ní short, máa mú èmi lè mú yín rìn tí máa fi gbogbo ẹ̀wọ̀n ẹ̀. Ṣùgbọ́n máa sọ fún yín, tó bá fẹ́ lọ sí China, madam, ẹ help mi, báwo mo ṣe máa ṣe? Èmi ò ń ṣọ̀fẹ́ o, torí kò easy. Mi ò ń ṣọ̀fẹ́. Bí mo dẹ̀ ṣe wà ẹ́, tó bá fẹ́ ra ilẹ̀ Nàìjíríà, o fẹ́ kọ́lé Nàìjíríà, o fẹ́ ra ilẹ̀, o fẹ́ lé ilé ló fẹ́, ilé tó fẹ́ ṣe kínní ló ń wá, èmi á bẹ get ilé, máa bẹ get ilé. Àwọn ilé tẹ́ lè wó láfítà tẹ́ bá wọlé yẹn, tẹ́ máa lọ gba building plan, tẹ́ máa gba oríṣiríṣi document, gbogbo nǹkan tẹ́ máa ṣe láti kẹ́ tó kọ́ ilé yín, ẹ máa get ẹ̀. Èkó ń sìn yẹn, ẹ lè kọ́lé láì gba building plan, láì ṣe gbogbo àwọn nǹkan tó yẹ kẹ́ ṣe lẹ́kọ̀ọ́. You have to get all your documents ready kó tó bẹ̀rẹ̀ sí ní máa kọ́. Àìjẹ́ bẹ́ẹ̀, àwọn ilé ìbá wa, owó tó máa fi ṣe gbé PR á fẹ́ parí ilé o. Torí náà èmi ò ń báyàn fọwọ́ sí irú nǹkan bẹ́ẹ̀. But lógùn State, ìwọ tó bá sì lówó níwọ̀nba, tó bá sì tàté tó tàté sí side Ọ̀tà, tó bá tiẹ̀ fọ́tà, torí àwọn ẹlòmíà nítorí pé wọ́n máa ń ṣe kinní kan, bó bá fọ́tà, àwọn olùbòmíì tó súnmọ́ Ògùn State wà tó lè kọ́lé sí, tó dẹ̀ máa gbé, tó máa ní ìfọ̀kànbalẹ̀ ńbẹ̀, tó máa kọ́lé ẹ̀. Tó bá fẹ́ ọ̀nà jíjìn, o lè lọ sọ́nà express, ọ̀nà Mòwe. Tó bá lọ sọ́nà Mòwe, still fine. Gbogbo àwọn ọ̀nà ẹ̀ náà ti ṣe, ọ̀nà ti já mọ́ra wọn, ọ̀nà ti já mọ́ra wọn. Tó bá lọ síbi ọ̀nà Mòwe, Ìbàfò, nǹkan kan yẹn, ó sì ń gbé ọ̀nà. Bó já Ege ló ráyè kọ́lé sí, àlàáfíà ló wà. Tó bá dẹ̀ rí pé owó tó ní kò pọ̀ púpọ̀, o fẹ́ lọ, o fẹ́ ṣẹ̀ralẹ̀, o fẹ́ máa manage ara ẹni, o máa kó tó rílẹ̀. Torí ẹlòmíà ní, "Madam, ẹ ṣe lè bá wa rílẹ̀, ilẹ̀ tí ò ju 1,500,000." Èmi ò gbọ́dọ̀ tàn yín. Tó bá fẹ́ ra ilẹ̀ tó yẹ kí ó máa rìn sọ́wọ́ wájú, ó máa rìn síwájú o. Téèyàn kan máa sọ pé ilẹ̀ 500 wà ní bó bá dé Ọ̀tà yẹn, àbí tó bá dé ibi kinní kan, bó bá dójú, irọ́ náà pa fún ẹ, o ò lè rí, o ò lè rí. Irọ́ náà ń pa fún ẹ, o ò lè rí. Tó bá máa ra ilẹ̀ sí, ó máa bọ́ sọ́wọ́ wájú lọ́hùn, ó máa dán bọ́wọ́ wájú lọ sínú wájú lọ́hùn, lọ́nà àtán lọ sọ́nà Owódé lọ́hùn ló máa ṣe rí lẹ̀. Ibi téèyàn bá wà ní Nàìjíríà sí, bí mo ṣe Ajílété, láti Ajílété sí Agége nísìn, 1 hour máa ní, 1 hour ní, 1 hour ní. Ibi tó bá ra rí, ibi tágbẹ́ bá ṣe kínní, ibẹ̀ ni kó lọ, kó lọ ra ṣe business ẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́. Má lọ kó sígá o. Lórúkọ Jésù, ojú òní tiwa, àdẹ̀ ní ṣe lásán. Pápá ẹ̀yin tẹ́ ń gbé lóyìnbó, ṣe máa lọ ṣe wàhálà, ṣe wàhálà, ṣe wàhálà, tó ẹgbẹ́ gbà tó bá wá kówó Tẹ máa lọ lẹ máa lọ ralẹ̀. Nígbà tó bá wá kówó tó kówó lẹ̀, ó wá di, á wá di wàhálà àti gbalẹ̀. Ìmí ìgbẹ́ ẹlòmíì àgbalẹ̀ gan, ibòmíì náà máa fún. Mọ́mí mo dúpẹ́, mo bóyá mo dúpẹ́ ìgbé ọ̀nà tí ẹ̀ ń bá mi sọ̀rọ̀ lọ́jọ́ náà lọ, tó send message sí mi pé kí n wo ibi tí àwọn béèrè ilẹ̀, kí n wo ibi tán lọ fáwọn. Mo láti sọ fún wọn pé màmá, ẹ ní choice ju kẹ́ lọ gbà ó. Ẹ ní choice, ẹ máa gba ibi tó wà ní. So mo fọlọ́run bẹ̀ yín, ẹ̀yin tẹ́ wà lóyìnbó yẹn, irú èmi ò lè gbé mi ìṣẹ̀lẹ̀ ẹ wò. Níwọ̀nba pé mo jáde, ṣùgbọ́n ọwọ́ mi tutù, gbogbo ẹsẹ̀ mi tutù ni. Ọkọ mi ní ká jáde, mo ní mi ò lọ́bi kankan o. Torí mo èmi jáde, àjọ lọ. Bọ́ a fẹ́ lọ pé ká lọ sọ́dọ̀, torí ọ̀dọ̀ àwọn ọmọ wa láti máa lọ, ibẹ̀ láti máa lọ ń jẹun. Ìbílẹ̀ wọn gan ò jìnnà síbi tá a wà. But tó bá máa mú, èmi ò lọ bì kan bí mo ṣe wà. Torí ìrìn ìwọ̀nba yìí tí mo ti rìn gan, táàsì tó gbé mi nínú hòtẹ́ẹ̀lì mi ló ti gbé mi. Iwájú bẹ̀ náà ló já mi sí. Bọ́ pé mo ti ẹ̀ fara gbátẹ́gùn lọ ṣú àgbà yẹn, ẹ̀mí mi ò gbé. Ká wá sọ pé èmi fúnra mi ń ṣiṣẹ́ ń bí, mo fòtútù lọ, mo fòtútù padà sílé, ilẹ̀ tún mọ́ mo tún lọ, ilẹ̀ tún mọ́ mo tún pa, màá wá ṣàwó jọ. Àwọn kan wá gbọ́, á wá gba òrù lórí olúwẹ̀. Lórúkọ Jésù, gbogbo ala máa kéré òkú délé. Ojú òde ní tiwa, àdẹ̀ ní dààmú. Mo ti sọ fún yín, Ọbalẹ̀ Elizabeth lórúkọ mi ń jẹ́. Ìyá Bọ̀dé Àdìsá gbé fún ìjọba, ajáde má tán lé. Ọlọ́run, mo ti mí sí Nàìjíríà gan, bí kí n ti padà sílé. Ẹ̀yin tèmi, gbogbo ẹ̀yin tẹ́ wà lórí Facebook, ó dẹ̀ ń kámẹ́rà, mi ò rí comment, mi ò tiẹ̀ rí Facebook rárá. Ara mi nìkan mo kàn wò ń bíbà. Lórúkọ Jésù, ojú òní tì yín. I love everybody o. Ẹ̀yin tẹ́ love wa, mo love. Ẹ̀yin tẹ́ love mi yẹn, kí la fẹ́ ṣe sí? Kò sí ohun tá a máa ṣe sí. Ọlọ́run ti nífẹ̀ẹ́ wa already. Èmi sì wà UK o, mo sì ń ṣayé mi o. So lórúkọ Jésù, ojú òní tì wá o. Mi ní wáyé tí o. Ẹ̀yin kankan tẹ́ máa rò pé bóyá mi ò dàyàn láàmú, mi ò dàyàn láàmú, but kò sí nǹkan tó burú pé kéèyàn ṣe ẹ́ lò. Mo sì rí ọ̀rẹ́ mi kan tó ṣe send message mi pé níbo ni mo wà, òun fẹ́ rí mi. Mo wá sọ ibi tí mo wà, ibi tó wà, even gan torí mi mọ ibi tó ń gbé. Mo dìídì sọ fún mi ní ọ̀nà wájì. Ibi tó mo wà yẹn, ibi tó wà yẹn jìnnà síbi tí mo wà. So don't bother yourself. Irú nǹkan bẹ́ẹ̀ ló yẹ kí nǹkan ṣe. Greetings, kò sí nǹkan tó burú jù. Just greetings now. Nígbà tó yẹ pé bóyá ẹni ẹ bá kí yín, ẹ máa gbọ́, ó máa ní ẹ fún mi lówó ticket kí n return ticket. Irọ́, a ti ra return ticket wa. A ti ra ticket wa tó wà fún òní. Káwa dẹ̀ máa lọ, ó tó time àti lọ ká máa lọ tí wa ni. Ṣé nǹkan tá àwò wa àti kó ònú ẹ kó máa sáré kiri. Ẹ́, ìyẹn tí kó ònú ẹ tó máa sáré kiri. Àbí ṣé irú mi tí mo wà, ẹ ti ẹ̀gẹ́ àtún wá, ẹ tún wá yẹ kí n ṣe sample kan fún yín. Ṣé mi tó jẹ́ mo sọ fún yín, ọmọ mi tó wà ní, tó wà bíbà. Ṣé ẹ rò pé ọmọ mi kí ni? Citizen lọmọ mi. So bó ṣe wà, ọmọ ẹ ṣe wà bíbà. Ṣé ọkọ citizen, òun ọkọ, gbogbo wọn citizen. Ṣé irú yẹn ṣé ó wá burúburú? Ṣé kò yé yín? Ọmọ tí mo pé ìyá wọn àti bàbá wọn, ó ti mọ́ wa lára. Even gbà tán kéré, àwọn kan travel, à ń dé sílé onílé hotel à ń dé sí. So ó ti mọ̀ pé daddy and mummy, ah no, they stay in hotel. Ìgbà daddy dá wa gan hotel náà wọ́n fi wọ́n sí. They will stay in hotel. So kẹ́ wá máa, kí wọ́n máa expect pé kíní, má rò pé bóyá o ló máa jíjẹ mímu bí daddy máa dé sí. Orí table wa, ẹrù oúnjẹ tó wà níbí wa, àwọn oríṣiríṣi nǹkan ló wà níbí. So ìtẹ́lómi kan máa ẹ má pretend mi torí yín wá UK, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹlòmíì wọ náà, ẹlòmíì kẹ, ẹlòmíì má torí mi gba iṣẹ́ ọ̀ràn. Ẹlòmíì lè ní mo wà níbi iṣẹ́, mo ń ṣiṣẹ́. Ta ló ń bi yín léèrè iṣẹ́? Kí ló kàn mí pẹ̀lú, kí ló kàn mí kan person matter? Ẹ́ wá bí bàbá ṣeré mi ni. Ẹni tó rí YouTube yẹn, á fa iṣẹ́ wa òkè tó wá fẹ́ rí mi dáadáa bí mo ṣe lórí YouTube nìyẹn. Bí mo ṣe ń dọ́pàá làbí kí ni bọ̀dá Àdìsá. Àwa enjoy ara wa bí o. Mi ní wáyé tí o. I love everybody that loves me o. Ojú ò ní tì yín o. Ibi ìbàlá wa o. Àwa ṣẹ̀ṣẹ̀ wà London. London làwa tá ti ń jayé. Èmi pẹ̀lú bọ̀dá Àdìsá tèmi nìkan ṣoṣo. Gẹ̀ẹ́dígẹ̀ gẹ̀ ẹ̀rí ẹ̀rí. Ibi tá a tún wà. Ó kọjá jàgbàjàgbà. À ń ṣayé wa ni o. Mi ní wáyé tí o.
Ẹ ó dàárọ̀, ẹ jẹ́ ká ṣe jẹ́jẹ́ o. Happy Sunday o. Lágbára Ọlọ́run, a máa ríra wa láìpẹ́. Èmi náà máa tó délé láìpẹ́, a máa ríra wa. Mi ní wáyé tí ẹ ṣé o. I love you all. Thank you very much. Ẹ̀yin ẹ̀ wá wá kàṣẹ́pì, mommy, you are the best wife and you are the best wife and mom. Ẹ ṣé, thank you very much. Ẹ ṣé o. Daramola Abímbọ́lá, true talk, my dear sister, I love you gan ni. Mo dúpẹ́ Salami Brother Adisa wife, thank you so much. We enjoy your true talk. Àwọn tó rí YouTube ẹ, mo rí kàmí rí tẹ̀yìn tí kìíní ká o, mi ò rí kàràrà mi tí ẹ rí, mi ò rí, mi ò rí, mi ò rí, mi ò rí. Olùsọjí Àjàkáyé, wọ́n ní China is big o, but which location? Ẹ tẹ́ bá sì fẹ́ bẹ̀rẹ̀ tó, if you want to start China business, you want to start pé o fẹ́ fi ọjà díẹ̀díẹ̀ bẹ̀rẹ̀, you want to start, you start from Guangzhou. You start from Guangzhou. Guangzhou lẹ ti máa bẹ̀rẹ̀. Guangzhou lẹ ti máa bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ dẹ̀ ṣe bẹ̀rẹ̀ ní Guangzhou yẹn, téèyàn ò bá mọ̀rin ẹsẹ̀, àánú máa ra nǹkan tí ò ní ṣe tà, torí Guangzhou yẹn, ibi tó ti ra kínní tó ti rà, example, ká ló ra 30 coin, a máa pè 30 coin, a pè 30 yen, a lè pè ní 30 RMB. Mẹ́ta, orúkọ mẹ́ta náà là ń powó. Ó lè ra ń bẹ̀ tó ra ní 30 coin, ó lè get the same nǹkan tó ra yìí, ó lè get 10 coin inú Guangzhou yẹn dé ni, tàbí 8 coin, ó lè ra 30 coin. So ó jìn gan, business yẹn jìn gan, Chinese business jìn gan. Even gan nísìn, mo fẹ́ bẹ̀rẹ̀ kinní kan tó jẹ́ pé máa bóyá ẹni tí ò bá lè lọ. I wanted to start, but torí mo ti ní lot of things ní brain mi, ṣé kò yẹ? Mo ní lot of things ní brain mi, àwọn èèyàn tí mò ń bá ṣiṣẹ́ tó yẹ kí n ti ṣiṣẹ́ mọ̀, àwọn kan wà tó yẹ pé yẹ kí n ti fún wọn ní kíní iṣẹ́ wọn. Example sí bíi pé ẹ jẹ́ n sọ bíi pé àwọn kan tí mò ń bá ṣiṣẹ́ ilé, I have three people tí mò ń bá ṣiṣẹ́ ilé lọ́wọ́lọ́wọ́ báyìí, but kí n tiẹ̀ fún wọn ní update, ibi báyìí, kíní kan báyìí la máa ṣe o, ibi báyìí la máa ṣe o, kí n fún wọn ní nǹkan tó update. Ṣé yẹ yín? Ìkan ọgán fẹ́ send, ó ti fẹ́ send owó, kò mọ èyí tó fẹ́ send sí mi. Kémi náà wá ráyè ṣe update fún un pé nǹkan báyìí, nǹkan báyìí, èmi gan-an. So torí pé àwọn nǹkan tí mo ṣe yẹn ti pọ̀, so ó wù mí kí n máa bóyá ẹlòmíì kó ní, "Madam, mo fẹ́ taṣọ ọmọ, èló ló ní? Madam, ẹ jọ̀ọ́ mà, ẹ bá mi fi 500 rajà," tó jẹ́ màá bá rà. Ẹni yẹn tí ń bá rà, màá fún ní voice ẹ̀, màá bá gbé fún cargo. Ṣé yẹ yín? Màá bá gbé fún cargo, màá bá ra ọjà, màá bá fi sí fún ní voice ẹ̀. But gbogbo nǹkan bẹ́ẹ̀ mo fẹ́ máa bá àwọn èèyàn ṣe, but it's not coming free, it's not coming free. N tó bá mú mi tó kó ẹ̀ fún mi pé ẹ jọ̀ọ́ bá mi fi rajà, mo wá bẹ fowó yẹn rajà, mo bẹ gbé fún cargo, orí invoice ẹ̀ tí mo dẹ̀ máa tó jẹ́ pé Ọlọ́run kan máa ti wà láàrin àmì kejì tí màá ti fi ọ̀rọ̀ ìwọ́gun wa ti fi mí sọ́dọ̀ Ọlọ́run pé ìyá yìí, lẹ́yìn owó tó ti tí mo ti fún ẹ lówó mi, tó bá rí ₦1 lára mi, bóyá pè ńlá kó ti mọ ìpè tó máa ṣe underground. Gbogbo kíní ẹ̀ náà mo fẹ́ máa ṣe fáwọn èèyàn, but for me, time náà ni, time ni, because ah, mo ní kíní ẹ o, ọkọ mi gan máa ń fi mi ṣe á níṣẹ́ tó ń ṣe ojú ti Jumia lọ. Ẹ́ kéèyàn máa ṣe wàhálà báyìí, mo ń ṣe wàhálà àní máa ń sùn lẹ́nu ìgbà tí mo dé, mo ti sùn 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 sùn. Tànà ẹ̀ ló tiẹ̀ wọ́ sí jù, mo sùn jù lánàá yẹn tí mo jẹ breakfast tán báyìí, mo sùn wọ́ bíi 3 ni. Nígbà tí mo tún wá ta lọ jẹun ní bí around 6, tẹ́ bá mo ṣe ń bá ọkọ mi fà, tóorun ti ń kùn mí, oorun yẹn ti kùn mí, oorun yẹn ti ń kùn mí, mo jẹun bá oorun tún ti ń kùn mí.
Lánàá yẹn, mi rò pé náà ìlú tí mo fi sùn lánàá, mi rò mo tún ti sùn kí n tó jí láàárọ̀ yìí. Nígbà máa jí láàárọ̀ yìí, mo jí níbi tó 9. Mo jí no ẹ bí 8, bí 8:30, 8:30, ẹ bí tó 9 náà ni. Lọ́kọ mi ní ṣó àní lọ fún break, àní lọ fún break ẹ fún breakfast. Mo ṣe wá sáré ṣe girigiri. Even kí ni church program agbọ́ wa gbá tàbí dé kíní ni tàbí lọ síbi tá a ti lọ jẹun. Ká ní mọ́mì yìí tí mo lọ rí òrì mi ní kárìíra ni mo fọlọ́n búra máa tún ti sùn. Nǹkan ń sùn ni. So lórúkọ Jésù, ojú mi sí wa. Happy Sunday. I love you. Bye bye. Àṣírí mi ọba Elizabeth, ìyá bọ̀dá Àdìsá kẹ̀kẹ́ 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 kẹ̀kẹ́. Wọ́n á fẹ́ rójú mi dáadáa, wá wò mí lórí YouTube. Ẹni tí YouTube ṣe fẹ́ rójú mi, àbẹ́ rójú mi, ẹ wò bí ojú mi ṣe. Ẹ ṣáà aṣọ bá aṣọ ìṣe rí nìyẹn. Tí YouTube yẹn, ojú yẹn clear dáadáa, ó clear, ojú mi jáde, gbogbo ẹ̀rí mi dáadáa. So ẹ ṣé o, I love you. Ẹ̀yin tí Facebook, mi ò rí comment yín, but I love everybody. I love you all. Thank you very much. Thank you for your love. Thank you for your prayer. Thank you for everything. Ẹ ṣeun gan. Ojú òní tí mi ní wáyé tí. Ẹ ṣé o. Happy Sunday. Ọ̀sẹ̀ tuntun tá a máa mú yìí, Ọlọ́run á ṣe lọ́sẹ̀ ayọ̀ fún wa lórúkọ Jésù. I love you all. Thank you. Bye bye. Thank you. Bye bye. Ẹ̀yin tí YouTube, bye. Ẹ̀yin tí Facebook, bye.